Babangida jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó ṣe Abíọ́lá lójú táyé. Ọmọ Yorùbá tó ń lọ jó níwájú Babangida. Mo wá ń bi gbogbo ọmọ aládé, kí ni tó fa jókíjó tí wọ́n ń lọ jó níwájú bàbá? Ìjáde ń tẹ bábíọ́lá pín rèé kó tó torí ọmọ aládé lọ rèé sẹ́wọ̀n. Kò dájú pé bábíọ́lá bá bojú wẹ̀yìn, ó lè dáríjì ran ọmọ Yorùbá láyé. Gbogbo ẹni Abíọ́lá ṣe bí yóò sojú sẹ́yìn òun níjọ́ tó bá lọ. Ọ̀pọ̀ wọn lọ́gbàlùtẹ̀ mú jójó lẹ́yìn ikú Mọ̀ṣíhúdì. Àwọn ọ̀rọ̀ kan ń bẹ tó yẹ ká wúlẹ̀ ká ti gbòǹgbò ti gbòǹgbò. Ọ̀pọ̀ igi tọ́mọládé ń fojú rẹ́ náà ló ń gùnràn Yorùbá lójú lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ ká ránra wa létí àwọn àṣìṣe kọ̀ọ̀kan tọ́mọládé ti ṣe. Bẹ́ẹ̀ni tó sú bá gbàgbé, ẹni tó kó a sì rántí. Ọba dániwáyé kì í gbàgbé ọ̀rọ̀. Gbogbo wa là ń pé èpè àwọlẹ̀ ló ń jàrán Yorùbá, ṣùgbọ́n ọmọ aládé ti gbàgbé báwọn àṣìṣe kan ń bẹ tó máa ń dàrán ọmọ ènìyàn lójúdé. Bọ́mọ aládé bá ṣe bó ti tọ́ bó ti yẹ, kí ló fẹ́ fogun dàrúdàpọ̀ ogun pákáleke? Ọ̀pọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ti ṣẹlẹ̀ ṣáájú tọmọ Yorùbá ọ̀kàkùn ló ń kọ́ ọmọ aládé sí wàhálà. Ikú tó pa Bíọ́lá níjọ́sí, gbogbo wa náà ló yé. Ọmọ Yorùbá lérí léka lásìkò ọ̀hún bábíọ́lá ò ní jìyà ọ̀hún pé gbogbo bí ó ti wá lérí tó nígbà yẹn sórí tí wọ́n lé wá ṣẹ ni. Gbogbo ìwọ̀ tọ́mọ aládé pín pẹ̀lú Abíọ́lá ni wọ́n yẹsẹ̀ lórí ẹ̀. Wọ́n ní bọ́wọ́ ẹni ọ̀bá tẹ̀ èkúdà, a kì í mọ̀rú ikú tó pa bàbá ẹni. Èkúdà tọmọ aládé lọ́wọ́ tán, wọ́n wá gbàgbé àwọn ẹni ìṣáájú. Ṣé bójú ṣe rí rèé tẹ́fi jọjọ́ bì lọ́jọ́ ẹdẹ? Ẹ̀ta Abíọ́lá sì jẹ́ kò tán, ẹ yẹsẹ̀ lórí àdéhùn. Babangida ṣèfilọ́lẹ̀ ìwé níjọ́sí. Ibẹ̀ ló ti ń jẹ́wọ́ àwọn àṣírí ńlá. Gbogbo tí wọ́n ṣe fábíọ́lá nígbà yẹn ló ń jẹ́wọ́ fara alé fara oko. Gbogbo ọmọ Yorùbá tó wà níbi ètò ọ̀hún níṣe ni tó ń bóyín kẹ bí ẹni tó jẹ físà sílẹ̀ òkèèrè. Gbogbo wọn ní dáwó jọ tí wọ́n tún fún Babangida lówó. Sówó okú iṣẹ́ ọmọ ọ̀dọ̀ rere ni àbówó kíni ká pè yẹn tí wọ́n tún dá fún bàbá. Ẹ wá wí fún mi, sẹ́nu Abíọ́lá lè dùn lóde ọ̀run kó pé kọ́mọ Yorùbá ó gòkè àgbà? Pápákọ̀ òfurufú tí ń bẹ nídùú Ọ̀ṣun nípínlẹ̀ Ọ̀ṣun ní pé wọ́n fi sọ́rí MKO níjọ́sí kọ́mọ̀ bá dẹni ìgbàgbé. Kàkà kí wọ́n tún ṣe, Adeleke tún gbé yẹn lọ sẹ́dẹ̀, ó lọ yórúkọ rẹ̀ padà sórúkọ Adeleke. Ẹ dákun, ẹ̀ṣẹ̀ wo gan l'Abíọ́lá ṣẹ̀ràn Yorùbá tẹ́ fi fẹ́ kó doyin ìgbàgbé nínú ìwé ìtàn? Ṣé bẹ́ẹ̀ rántí Jẹnẹra Bọ́lárìnwá tó ṣàlàyé ikú tó fura sí pọ́pá MKO níjọ́sí? Kí ló sọ̀rọ̀ tán sí? Ṣebí ní tó ń wẹ̀sùn fún tí wọ́n gbé lọ ilé ẹjọ́ gíga. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọgbà ẹ̀wọ̀n tí ń bẹ ní Ìkòyí nílùú Èkó ni wọ́n fi bàbá sí nígbà náà. Ọ̀rọ̀ àwàdà kọ́, Yorùbá náà ló ń ja Yorùbá lógun. Gbogbo akíkanjú ọmọ Yorùbá tí ń bẹ níkàlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ọmọ iná ọmọ aládé náà ni wọ́n rán sí náà gbogbo wọn. Ìṣẹ̀lẹ̀ kan ò ní ṣẹlẹ̀ sásíwájú nínú ìran Yorùbá kọ́wọ́ ọmọ aládé ọmọ wà ń bẹ̀. Yorùbá gangan labániwọ́ràn bá òrí dá. Ebá ọmọ Yorùbá tọ́fẹ̀mí Kúdí Abíọ́lá náà lè kú lọ́wọ́ ń jọ́ sí. Ọmọ Yorùbá ló ń jìyà lórílẹ̀‐èdè, àwọn ni wọ́n tún dìtẹ̀ ara wọn. Ọmọ Yorùbá ló dájú Awólọ́wọ̀ níjọ́sí tọrán Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lọ́gbẹ́ ẹ̀wọ̀n. Ọmọ Yorùbá rán Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lẹ́wọ̀n níjọ́sí. Ọmọ ẹ̀yà míì lọ́wọ́ á tú baba sílẹ̀ nínú ìgbèkùn ọba. Ebi gbogbo yín ò gbàgbé ẹni tí ń jẹ́ Gòwánù. Èdè, àṣà àti tẹríba tí ń bẹ nínú ìṣe Yorùbá òun ló múlẹ̀ Yorùbá tó fi ń wùyàn gbé. Ọ̀tẹ̀ ojoojúmọ́ nígbà gbogbo ló múlẹ̀ ọmọ aládé sùn ní lọ. Gbogbo ẹni ó bá fẹ́ jà nítorí ìran Yorùbá kẹ́jẹ́ lọ ronú wọn nígbà méjì. Ikú tó pa Kúdí Abíọ́lá, àbẹ́ ti gbàgbé ni? Ọ̀dà bẹ́ẹ̀ bá gbàgbé, èmi rántí. Sergeant Roger tó yìnbọn pa Kúdí ṣe bàjọ́mọ̀ ọmọ aládé ni. Lateef Sọfọláhàn lẹ́ni ọ̀hún tó jẹ́ wọ́n mà sírí kọ̀kọ̀. Lateef Sọfọláhàn tí mò ń wí, ọ̀kan lára awakọ̀ tí ń wa Kúdí ni Lateef jẹ́. Sọfọláhàn ọjẹ́ ni Kúdí fẹ́ràn jùlọ nínú wọn. Níbi Kúdí Abíọ́lá fẹ́ràn rẹ̀ dé, ọmọlé aláwo tí Kúdí ná pẹ̀lú tàfáà. Lateef Sọfọláhàn ló lọ sọ àṣírí agbára Kúdí Abíọ́lá fáwọn ọ̀tá níjọ́sí. Àṣẹ làrùn kan ń bẹ tí Kúdí àmọ́ wé mọ́gèlè bí bá ti ń jáde lọ. Bí làrùn ọ̀hún bá ti ń bẹ lórí Kúdí, bí wọ́n yẹn gbọ́ ọ̀tá kò lè ran aya Mọ̀ṣíùdì. Lateef Sọfọláhàn awakọ̀ tí ń wa Kúdí, olówọlé Kúdí tó pààrọ̀ ìlarun ọ̀hún níjọ́sí.
Ó mú larun agbára kúrò láàyè tí Kúdí Abíọ́lá fi larun ọ̀hún sí. Ìlarun lásán tó lọ rà láàrin ọjà ló fi dípò ìlarun agbára. Kúdí múra tán, ó wé larun òtúbá ń tẹ́ mọ́rí, kọ̀mọ̀ pómi ti wọ ìgbín látẹ̀yìn. Lateef Sọfọláhàn ó tún lọ ṣàpèjúwe gbogbo ọ̀nà tí Kúdí máa ń gbà bọ́ bá ti ń jáde lọ. Ọjọ́ tí ó pa Kúdí Abíọ́lá, Lateef Sọfọláhàn tẹ̀lé wọn. Ó lóun láwọn àṣekúṣẹ́ tó ń fẹ́ ṣe lásìkò ọ̀hún nílé. Ìgbà tí Sergeant Roger ò yìnbọn, orí ló ti yìnbọn fún Kúdí Abíọ́lá náà níjọ́sí. Ó ṣe ikú pagbé, ó parọ́, ikú pa lékeléke tó ń tẹ́ fún nínú oko. Kúdí Abíọ́lá juwọ́ sáyé kó dìgbà ó ṣe. Ẹ wá wáyé ọmọ Yorùbá pẹ̀lú ọ̀tẹ̀. Àtìgbà náà Lateef Sọfọláhàn ògbélẹ̀ Yorùbá mọ́, ìpínlẹ̀ Kánò ló ń gbé. Sọ wáyẹ kọ́ lọ bẹ́ẹ̀ láì jìyà ohun tó ṣe ni. Kúdí Abíọ́lá kú, Sọfọláhàn gbáyé pẹ̀lú rọrùn. Jẹnẹra Bọ́lárìnwá, olórí ológun, ebe mọ̀ pé Yorùbá ló ṣe sábàbí ẹ̀wọ̀n tó lọ ní Ìkòyí níjọ́sí. Ọjọ́ wo lọmọ aládé tó fẹ́ sinmi nínú ọ̀tẹ̀ gan? Ẹjọ́ yé wa. Ebórí ló yọ Sunday Igboho sànà níjọ́sí. Ebó ọmọ Yorùbá ló ṣe báwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ṣe lọlé rẹ̀ nìbàdàn. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ronú wò kó tó pẹ́. Àwa ń wí o. Ọpẹ́ ó yá ni gbogbo wa náà lápadà kú. Àwọn ìran míì àtúndé. Ibi abáfàdàgbàrọ̀ sí làwọn ìran tuntun sì ti máa báṣẹ́ lọ. Ohun tí gbogbo wa ń ṣe lásìkò yìí, ìtàn la fi ń kọ́dà àwọn ẹni tí ń bọ̀. Ọlálékan Oníkòyí lèmi jẹ́ o. Èmi lẹ̀sọ́ Ìkòyí, ọmọ ẹrù ọfà yanbí ńlọ́lú, ọmọ kú lódò, ọmọ kú lómilómi. Ìkòyí yọ lókèrè wọn apàgbọ́n mọ́ tilé tó kọ àsìwólẹ̀. Èmi tí mo délé arábàmbí ọkọ ya, mo dìjì mọ̀jà lójúde Ṣàngó, mo dà fẹ́fẹ́ ńlá, mo tún sọ̀rọ̀ lójúde Kòso, mo pẹ́ nínú igbó, mo dewí oko, mo pẹ́ lójú ogun títí mo dè fíìbọn, mo sì ra nǹkan ara mọ́ra bọ́ lọ́jẹ̀jìgbò mẹ́kùn.